Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run ló ní àwọn ọmọ. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 3. Kíyèsí, àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Orin Dáfídì orí 47 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé àwọn Onídàájọ́ orí 13. A ó kà láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 14. Nígbà náà ni obìnrin náà wá, ó sì rò fún ọkọ rẹ̀ wípé ènìyàn Ọlọ́run kan wá sọ́dọ̀ mi, ìrí rẹ̀ sì dàbí ti ìrí áńgẹ́lì Ọlọ́run. Ó ní ẹ̀rù gidigidi, ṣùgbọ́n èmi kò bi í léèrè ibi tí ó ti wá, bẹ́ẹ̀ ni òun kò sì sọ orúkọ rẹ̀ fún mi. Ṣùgbọ́n òun sọ fún mi pé, kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Nítorí náà má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kí o má sì jẹ ohun àìmọ́ kan, nítorí Násírí Ọlọ́run ni ọmọ náà yóò jẹ́ láti inú wá títí di ọjọ́ ikú rẹ̀. Nígbà náà ni Manoa bẹ Olúwa, ó sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ènìyàn Ọlọ́run tí ìwọ rán tún tọ̀ wá wá, kí ó lè kọ́ wa ní ohun tí àwa ó ṣe sí ọmọ náà tí a ó bí. Ọlọ́run sì gbọ́ ohùn Manoa, áńgẹ́lì Ọlọ́run náà sì tún tọ̀ obìnrin náà wá bí òun ti jókòó nínú oko, ṣùgbọ́n Manoa ọkọ rẹ̀ kò sí níbẹ̀ pẹ̀lú rẹ̀. Obìnrin náà sì yára kánkán, ó sì súré, ó sì sọ fún ọkọ rẹ̀, ó sì wí fún un pé, kíyèsí, ọkùnrin tí ó tọ̀ mí wá ní ìjelòó farahàn mí. Manoa sì dìde, ó sì tẹ̀lé aya rẹ̀, ó sì wá sọ́dọ̀ ọkùnrin náà, ó sì bi í pé, ìwọ ni ọkùnrin náà tí ó bá obìnrin náà sọ̀rọ̀? Òun sì wí pé, èmi ni. Manoa sì wí pé, ǹjẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ, ìwà ọmọ náà yóò ti jẹ́, iṣẹ́ rẹ̀ yóò ti jẹ́. Áńgẹ́lì Olúwa sì wí fún Manoa pé, ní gbogbo èyí tí mo sọ fún obìnrin náà ni kí ó kíyèsí. Ẹsẹ̀ 14 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Kí ó má ṣe jẹ ohun kan tí ó ti inú àjàrà wá, kí ó má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jẹ ohun àìmọ́ kan. Gbogbo èyí tí mo pa láṣẹ fún un ni kí ó kíyèsí. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí àwọn ọmọ mi ṣì jẹ́ kékeré, ọ̀kan nínú wọn ṣàìsàn gidigidi. A sì ti gba Jésù gẹ́gẹ́ bí oníṣègùn ńlá wa. Nítorí náà, ní gbogbo ìgbà tí ẹnikẹ́ni bá ṣàìsàn nínú ẹbí wa, a máa ń gbàdúrà. Ọlọ́run á sì mú ẹni náà lára dá. Ṣùgbọ́n nínú ọ̀ràn yìí, mo gbàdúrà sí Ọlọ́run, mo jọ́sìn, mo sì ṣe gbogbo ohun tí mo mọ̀ láti ṣe kí ọmọ náà lè gbádùn, ṣùgbọ́n kò yàtọ̀. Nínú ìbànújẹ́ mi, mo bi Ọlọ́run pé, Olúwa, kí ló dé tí o kọ̀ láti mú ọmọ mi lára dá? Ọlọ́run dá mi lóhùn pé, ó jẹ́ ọmọ rẹ, kí ló dé tí ìwọ kò fi mú un lára dá fúnra rẹ? Ní kánkán ni mo mọ̀ pé mo ṣe àṣìṣe, mo sì wí pé, ẹ má bínú, Olúwa, ó jẹ́ ọmọ yín, ẹ jọ̀wọ́ ẹ mú ọmọ yín lára dá. Láàárín wákàtí kan péré, ọmọ náà ti dìde, ó ń ṣeré káàkiri. Àwọn òbí Kọ́ ló ní àwọn ọmọ gẹ́gẹ́ bí ohun ìní, wọ́n jẹ́ alábòójútó nìkan ni. Àwọn ọmọ jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run, nítorí náà ẹni tó ní àwọn ọmọ ni Ọlọ́run fúnra rẹ̀. Orin Dáfídì orí 47 ẹsẹ̀ 3. Nítorí èyí, wọ́n gbọ́dọ̀ tọ́jú wọn gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Àwọn òbí tí kò mọ̀ pé àwọn ọmọ wọn jẹ́ ti Ọlọ́run máa ń tọ́jú wọn ní ọ̀nà tí kò bá ètò Ọlọ́run mu. Nígbà tí áńgẹ́lì kan dé bá Manoah àti aya rẹ̀ láti sọ fún wọn pé wọ́n máa bí ọmọkùnrin kan, Manoah béèrè ìbéèrè pàtàkì kan tí gbogbo òbí gbọ́dọ̀ béèrè nípa àwọn ọmọ tí Ọlọ́run fún wọn. Ó wí pé, ìwà ọmọ náà yóò ti jẹ́, iṣẹ́ rẹ̀ yóò ti jẹ́. Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 12. Manoah lóye pé ọmọ tí wọn yóò bí jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó sì jẹ́ ti Ọlọ́run. Ó mọ̀ pé òun ní gbèǹdéke gẹ́gẹ́ bí ènìyàn láti mọ ọ̀nà tó dáa jù lọ láti kọ́ àti láti tọ́jú ọmọ náà. Lẹ́yìn tí ó béèrè ìbéèrè pàtàkì yìí, áńgẹ́lì náà fún òun àti aya rẹ̀ ní àwọn ìlànà pẹ̀lú àlàyé nípa ohun tí wọ́n gbọ́dọ̀ kọ̀ sílẹ̀ nínú oyún rẹ̀ àti bí wọ́n ṣe gbọ́dọ̀ tọ́jú ọmọ náà lẹ́yìn tí wọ́n bá bí i. Àwọn òbí kò gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé òye ara wọn nìkan nígbà tí wọ́n bá ń tọ́jú àwọn ọmọ. Wọn kò gbọ́dọ̀ gbìyànjú láti tọ́jú àwọn ọmọ tí Ọlọ́run fi sí àbójútó wọn ní ọ̀nà tí ẹlòmíràn ń ṣe tirẹ̀, nítorí pé Ọlọ́run ní ìlànà pàtàkì fún ìtọ́jú ọmọ kọ̀ọ̀kan. Bí ìwọ bá jẹ́ òbí, béèrè lọ́dọ̀ Ọlọ́run kí ó fi hàn ọ́ bí ó ṣe fẹ́ kí o tọ́jú àwọn ọmọ tí ó jẹ́ tirẹ̀ tí ó fi sí ìtọ́jú rẹ̀. Pẹ̀lú èyí, má ṣe ṣubú sínú ìdánwò láti gba ìṣàkóso àwọn ọmọ tí Ọlọ́run fi sí ìkáwọ́ rẹ pátápátá. Máa béèrè lọ́wọ́ Ọlọ́run kí o tó ṣe ìpinnu tó bá ní í ṣe pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́ láti tọ́jú wọn kí wọ́n lè mú àlá wọn ṣẹ fún ìgbésí ayé wọn ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí. Àwọn òbí gbọ́dọ̀ jẹ́ kí Ọlọ́run tọ́ wọn sọ́nà nínú bí wọ́n ṣe lè tọ́jú àwọn ọmọ tí Ọlọ́run fi sí àbójútó wọn. Bíbélì ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 69 títí dé orí 72. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.